Máa sìn àwọn tuta. Jẹ́ kó mọ̀.
Ó wà ní ẹsẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ọ̀run.
Mo dáràn.
Ó tí ì dáràn o. Ọlọ́run má dẹ̀ jẹ́ ó dáràn.
Lówe lówe là ń lùlù àgídìgbo kọ́ nìyẹn, ọlọ́gbọ́n ló ń jó, ọ̀mọ̀ràn ló máa ń mọ̀.
Don't start.
Ẹ ṣe ń wé mi gan, mi ń ṣọmọ rè o. Bá ń gbọ́ born throw away, born finish ni mí.
Ask about me, ask about me. Mo bad gan.
Ó gọ̀, ó dẹ̀ bàjẹ́.
Àlọ́ ò ní làákàyè. Kò síbi tó fi jọ mí.
Ṣé bàbá rẹ̀ sọ fún ọmọdé mú sẹ́jà wálé?
Kóró gba lẹ́nu, kálá lejò ṣó wà òkè.
Question mi ò tí ì dáhùn. Báwo ló ṣe jẹ́ kí ló wá mi?
Ọmọ ẹgbẹ́ mi nù.
Kúlẹ̀kúlẹ̀.
Mo dáràn.
Ó tí ì dáràn o. Ọlọ́run má dẹ̀ jẹ́ ó dáràn.
Why are you playing hard to get?
I'm playing hard to get because you disgust me.
What?
And I'm not interested in your bullshit.
Ọkàn mi ti balẹ̀, you sure for me.
Ọkàn yín balẹ̀ pé mo nígbà àkàrà àti kókó sí bí àbí. I never shop tí yín tún ní steez.
Ẹ fi ìjà bẹ́ẹ̀ lọ dábì.
Èmi mọ̀ náà ń jàbí.
Kó sí kó bí jọ.
Get out!
Jẹ́ kí sìgìdì rẹ̀ ó yẹra fódò kó má bàa bómi lọ.
Ẹ máa wo fìrè, ó ní God, ó wọnú yàrá mi, ó jí gold chain Sarah fún mi as birthday gift, ó tún wá ń lo ògójú fún mi.
Point of correction, dey calm down now. I no thief your gold chain. Mo mú ni mo lè lọ fi gbọ́ ọ̀nà tún ń ta ní máa dá padà.